Ẹjọ́ tani tani kábí o? Ẹjọ́ tani tani kábí léèrè? Ẹ bá mi bí wọn, ta ló lẹ́bi, ta ló láre? Látọwọ́ Princess Ọmọbóníkẹ́ ni.
It's not our regular video, but I had to drop this here because it's very important. Back in the days while growing up, I heard a lot of rumors, and I'm sure you heard them too, like men die before their wives. And this kept me wondering why. Yes, it's normal, like it's common that a lot of men, healthy men, just go to bed and they won't wake up. They die before their wives. Why? Listen, wives, yeah? If you want your husband to live long, God is the giver of life, no doubt. But we as humans, we have our part to play in it. Exactly. Now, as a wife, let me give you at least two tips. If you want your husband to live long, save him from high BP, stroke, this, that, that sickness, help your husband. Yes, financially, collaborate with your husband, number one. Financially, support your husband as a wife. Yes, if as a husband financially he's not stable, stabilize him. You're supposed to be his stabilizer. You're supposed to be his completer. If financially he's not complete, complete it. What do I mean? He gives you maybe 10, usually he gives you 20K for market, but this month all of a sudden he gave you 10K, and you know deep down in you that that man is struggling and you have it. Support him. Make a proper pot of soup for him and give him all the whole orishi rishi that used to be in his 20,000 naira food. Like the school is about to resume and he has no money. You understand? Financially, he's not capable. Pay the fees. Don't brag about it. Don't badmouth him. Don't talk about it. Pay it with happiness. The house rent is about to expire. Your husband has no money and he has been the one paying. And you, deep down in you as a wife, you know you have it. My sister, support him. He will have a bit of relief. You won't even know. You will have no idea what you have done for him. Like, financially support him. All those things that he used to do before, all of a sudden he's not doing it. Do for him. Like, buy him cream. You know that he likes, perfume, he likes this, but all of a sudden, because, money is not coming, buy those things for him. Financially, help your husband. Financially, support your husband. Financially, women, collaborate with your husband if you want your husband to live long. That's why you just see a lot of men, they will go to bed and they won't wake up because of stress. Family financial stress, relation, work, this. So financially, if you're helping your husband, it will be a bit of relief. So women, a lot of women are so wicked. A lot of women are so wicked. They will have, instead of them to give it to their husband, they will go and give it to outsiders. Listen, women, learn to support your own. Learn to support your husband financially. Collaborate. Number two is sexually. This is very, very important. Yes, so because the rate married men are dying on top of their wives or on top of their side chick, it's a thing of concern. Yes, so sexually, the rate these men are taking sexual enhancement pills just to satisfy their wives. A lot of them will think, before I satisfy this woman, no be here, I'll go and take, they'll go and take action bitter, origin bitter, this, that, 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 that pill, this pill. And at the end of the day, the woman will not still be satisfied. Listen, women, help your husbands. Help them and tell them where your G-spot is. Jejely, so that once they go there, 5 minutes you will come before you kill somebody's husband and be somebody's child. Why are you doing that? A lot of women are so wicked. They will see that the man is even panting, panting harder, panting high, and they are shouting harder, harder. What on our one call do you want to kill him? Sexually help your husband. If your husband is not sexually capable, he tells you, I can't do it today. It's either you can do yourself, drink water and stay calm, or you cover duvet and sleep. Don't drag him. You must do it. You will sexually help yourself and help your husband. If he's not, sexually capable, let him be. If mentally he doesn't want to have sex, let him be. Sexually help your husband. If he cannot do, you do yourself. If you cannot do yourself, drink water and stay calm. Do you want to kill somebody's child? Listen, if you want your husband to live long, I've told you, support him sexually, support him financially. It is for your own good. Yeah, I know you have enjoyed today's video. Till I see you again, I still remain your girl. Bye.
Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin ará lé. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín. Ṣé mo pé máa ń sọ fún yín pé èmi náà ni tẹ́ máa ń nífẹ̀ẹ́ láti máa gbọ́ ní gbogbo ìgbà, tó máa ń wù yín kẹ́ máa rí mi lójoojúmọ́? Èmi náà ni Ọmọọba Ọmọbóníkẹ́ Adékúnlé, èmi làyìnkẹ́ ìjì ará Ìgbẹ́tì, ojú kí párá Ìgbẹ́tì ẹni tí a bí sọyẹ lọ́yẹ ń pa. Ṣé mo kó máa ń sọ fún yín pé èmi ò ní bá wọn èèrà tí ò lọ́mọnú láyé láyé? Tí mo bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹ̀yẹn ní kí n lọ kéré ẹ̀ wá. Tó bá kí n ṣe ẹjọ́ tani, kò lè jẹ́ ẹjọ́ tani láyé láyé. Mo ní àlejò pàtàkì lórí ètò lénìí. Ah, òdu ni wọ́n tí wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Ẹni tí ẹ mọ̀ bí ẹni tó mọwó ni. Tí wọ́n bá dárúkọ wọn fún yín, èyí náà mọ̀ pé ẹni tí ẹ mọ̀ bí ẹni tó mọwó ni. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Honourable Chief Ayọ̀kúnlé Ọmọṣínà, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ayomax Properties Nigeria Limited.
Bàbá wa Honourable Chief Ayọ̀kúnlé Ọmọṣínà, aláṣẹ àti olùdarí Ayomax Property, ẹ jọ̀ọ́, irú iṣẹ́ wo gan-an lẹ ń ṣe?
Níléeṣẹ́ tiwa, a ní ilẹ̀ ni à ń tà lọ́dọ̀ tiwa, a ní estate lóríṣiríṣi tí à ń tà fáwọn èèyàn, dẹ̀ a ní ilé epo lóríṣiríṣi.
Tó bàbá wa, nǹkan tá a wá tìtorí ẹ̀ gbé yín wá sórí ètò ní òde ìwòyí, ìgbéyàwó ọkùnrin àtobìnrin ó máa ń mẹ́hẹ̀. Ní ìfojúwò tiyín, kí lẹ̀yin rò pé ó lè fà á àbí ó máa ń fà á láàárín ọkọ àti ìyàwó tó jẹ́ pé a lè gbọ́ pé wọ́n ṣèyàwó lọ́dún tó kọjá, ọdún yìí wọ́n túká?
Olóòtú, ẹ ṣe. Divorce, nǹkan tó ní agbára gan ni. In fact, ó ń ṣẹlẹ̀ gan nowadays. Nǹkan tó dẹ̀ ń fà á, nǹkan tó pọ̀ ní oríṣiríṣi ni. In fact, tá bá ní ká máa sọ gan láti èní di ọ̀la, a lè sọ tán. Bọ́ jẹ́ ká mú mẹ́ta ní inú ẹ̀ tí ó ṣe kókó. Òun ni àìgbọ́ra ẹni yé. Ìyẹn wà láàárín ọkọ àti aya ni àìgbọ́ra ẹni yé yẹn wà. Ṣé wá rí ìkejì, òun ni àìnítẹríba. Ìyẹn wà láàárín ìyàwó. Ṣé rí pé di méjì? Ṣé wá rí ẹ̀kẹta yẹn, òun ni irọ́. Ìyẹn wà lọ́dọ̀ ọkọ, because marriage tá bá fi irọ́ pilẹ̀, definitely ó máa later crash ni. Even Éfésù gan nínú ti Bíbélì, Éfésù 5, ó sọ yí pé ẹ̀yin obìnrin, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, nítorí pé ọkọ ni ìṣe orí aya. But nowadays, àwọn obìnrin kò sí ìtẹríba mọ́. Ní ayé àtijọ́, even tí ọkùnrin bá fẹ́ marry, tí ó bá jẹ́ pé bàbá ìyàwó ẹ̀ ẹran ni ó ń dà, ọkọ yẹn á lọ sí ọ̀dọ̀ àwọn bàbá ìyàwó ẹ̀, á bá wọn da ẹran fún ọdún 10.
Ọdún 10.
Bẹ́ẹ̀ ni, olóòtú. So ẹ wá wo irú ọkùnrin tó da ẹran fún ọdún 10, tí obìnrin yẹn bá dé ilé ẹ̀, á cherish ẹ̀. Even tó bá ṣe anything fún, á wo nǹkan tó ti pass through then kó tó fẹ́ obìnrin yẹn.
Ó dáa, Honourable Chief Ayọ̀kúnlé, ṣé ká wá sọ pé gbogbo divorce tó ń ṣẹlẹ̀ yìí náà, ṣé lórí àwọn obìnrin nìkan náà ni? Ṣé àwọn ọkùnrin náà wọn ò ní lọ́wọ́ rárá ni?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí ní àárín yẹn, mo sọ lẹ́ẹ̀kan, ṣe àwọn ọkùnrin náà á ní lọ́wọ́. Most relationship, irọ́ ni wọ́n fi bẹ̀rẹ̀. Like example now, ọkùnrin tó rí obìnrin, kò ṣe true love ni ó ní sí, bó ó rí i pé maybe bóyá obìnrin yẹn, chairman local government kan ní bàbá ẹ̀, á wá fẹ́ pé ah, bóyá tóun bá fẹ́, ọmọ olówó ni, ọmọ kínní kan ni. But later, tí daddy ẹ̀ bá kúrò ní chairman local government yẹn, ẹ rí i pé tí nǹkan tó expect tí ò bá rí mọ́, love yẹn máa reduce. Àwọn nǹkan báyẹn, òun ló máa ń cause divorce tí irọ́ bá ti wà nínú ẹ̀.
Ẹ̀yin bàbá wa Honourable Ayọ̀kúnlé, ṣé mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ ní ilé àwọn ẹnìkan báyìí, ó ń ṣẹlẹ̀ láàárín ọkùnrin, ó ń ṣẹlẹ̀ láàárín obìnrin tí wọ́n tiẹ̀ tí ì rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn báyìí? Àmọ̀ràn wo gan lẹ fẹ́ gba àwọn tí nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ sí tí wọ́n tiẹ̀ tí ì rójútùú sí?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn ìdílé ni pé, ṣẹ́rí, nowadays marriage is all about management. A máa máa manage ara wa ni, because ìbejì gan tájọ bí ní inú kan náà ní ọjọ́ kan náà, ìwà wọn ò lè dọ́gba. Even Alukuran gan, Alukuran 2:226 verse 227, ó sọ fún wa pé tí obìnrin àti ọkọ ẹ̀ tí wọ́n bá ń jà, kí wọ́n fi wọ́n sínú ilé fún 3 months. Alukuran gan ò fààyè gbà pé ká tètè divorce ara wa nínú Alukuran, pé kán wà nínú ilé fún 3 months. Ṣẹ̀dẹ̀ wá rí i pé kò sí bí obìnrin àtọkùnrin tí wọ́n ṣe máa wà nínú ilé fún 3 months tí ìjà yẹn ò ní fẹ́ settle. Wọ́n máa yanjú ẹ̀.
Because ẹlẹ́ran ara ni gbogbo wa. Alukuran tún sọ yìí pé tí wọ́n bá wà nínú ilé fún 3 months, tí ìjà yẹn ò parí, tán bá jáde, tán bá ja ìjà míì, kán parí ẹ̀ lákọ̀ọ́kọ́. Tán bá tún ja ẹlẹ́ẹ̀kejì, kán parí ẹ̀. Tán bá ja ẹlẹ́ẹ̀kẹta, kán parí ẹ̀. Tán bá ja ẹlẹ́ẹ̀kẹrin, kí wọ́n fira wọn sílẹ̀, because nǹkan tó ń jà sí lórí ẹ̀ á máa continue ni, kó dẹ̀ má lọ result sí ikú.
Ah, ẹ ṣé bàbá wa, ẹ kú atótónu látàárọ̀. In fact, ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ lónìí, ó dùn mọ́ mi nínú, torí pé bọ́n ṣe sọ fún àwọn obìnrin, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe sọ fún àwọn ọkùnrin. Ẹ̀yin ará alẹ́ ṣẹ́yìn náà ti gbọ́. Ṣé mo pé mi máa ń sọ̀rọ̀ tèmi pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ ti tèmi, ẹni tó bá tabà kó má fi ṣe ìbínú, àmọ́ ẹ jẹ́ ká lọ túnbẹ̀ ṣe ni. Ṣé ní gbogbo ọ̀rọ̀ yìí náà, orí àwa obìnrin náà la máa dálé. Tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lóde ìsìn, àwọn obìnrin àfẹ́ tẹríba fún àwọn ọkọ wa mọ́. Àwọn obìnrin míì tẹ máa ń sọ pé yẹn age group lòun àtọkọ òun, kí lòun fẹ́ tẹríba fún tó bá kí ṣe pé òun ò tètè lọ́kọ, tó bá kí ṣe pé kíní kan, irú ọkọ òun kọ́ ló yẹ kóun fẹ́. Ṣé mọ̀ pé àrífín ni? Ọkọ ẹ, ẹjọ́ jẹ́gbẹ́ o, ẹjọ́ jẹ́gbẹ́ o, ẹ ti fẹ́ra yín, ẹ ti fẹ́ra yín náà nìyẹn. Kò yẹ kó tún máa wá sọ̀rọ̀ sẹ́yìn pé torí pé ẹjọ́ jẹ́ age group, o gbọ́dọ̀ máa rí fín. Ṣé mọ̀ pé wọ́n tún ti sọ̀rọ̀, wọ́n ní gbogbo nǹkan tá à ń ṣe títorí àwọn ọmọ wa ni. Ojú mẹ́rin ló ń bímọ, ẹ jẹ́ kójú mẹ́rẹ̀ẹ̀rin, ẹ jẹ́ kó tọ́. Tó bá ti ń di ojú méjì, bùkátà mélòó lobìnrin lè gbé lórí ọmọ? Bẹ́ẹ̀ náà lọkùnrin, bó ṣe fì sọ́tún, bẹ́ẹ̀ náà ló ṣe fì sósì. Ọkùnrin ò lè dọ́mọtọ́, bẹ́ẹ̀ náà ni obìnrin ò lè dọ́mọtọ́. Tó bá sọ pé àyà sọ́tọ̀ọ̀tọ̀, àwọn ọmọ wa ni a fẹ́ fi ìyà jẹ. Ah, bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́. Fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ pè yín fún àmọ̀ràn tàbí nǹkan kan, ẹ bá wa sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àwọn ará ilé.
Ẹ ṣé olótù. Wọ́n lè pè mí sórí 07038385030.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀. Mo lérò pé tá a bá tó pè é lọ́jọ́ mi, ẹ máa jẹ́ wa. Ẹ ṣé, àdúpẹ́. Tó èmi tó ń lọ sílé tèmi lénìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń lọ náà ni. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá láṣẹ Elédùmarè. Mo ní kí lẹ́yìn tà tẹ́ fẹ́ kí aráyé kí wọ́n bá yín gbọ́? Ṣé fẹ́ polówó ọjà yín lórí ètò Ẹjọ́ Ta Ni? Ẹ pè mí, ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ ọba ọmọ Bóníkẹ́, sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Gbogbo ibikíbi tí bá fẹ́ kọjá yín dé, gbogbo bẹ́ẹ̀ ni màá bá yín polówó ẹ̀dẹ̀, torí pé ẹ̀ta ló kọ́kọ́ ń tà kí ọmọ ẹranko kọ̀ọ̀kan kó tó tà. Orúkọ tèmi ò tí ì yí padà, ọmọ ọba ọmọ Bóníkẹ́ Adékúnlé yín náà ni. Ó dìgbà, ó di ọjọ́ míì tá a tún máa máa pàdé.
Ẹjọ́ ta ni, ta ni kábí o? Ẹjọ́ ta ni, ta ni kábí léèrè? Ẹ bá mi bí wọn, ta ló lẹ́bi, ta ló láre? Látọwọ́ Princess Ọmọbóníkẹ́ ni.